Gbẹ́bọ kò dẹ̀ gbájó, toréjà tí ó kù kò lè kákó. Ọwọ́ tó bá dilẹ̀, ìyẹn gangan lè ṣùn yá lọ. Tó bá ń gbére kọjá ìwọ.
Your boy Moyire. Ó ṣe Dotman advice ẹ̀ yìí ṣe kókó. Ọ̀rọ̀ yìí fẹ́ dojú sú mi gan, ó tún ní kókó. Ohun mú un wá kiri màrè lápò ṣòkòtò ẹ̀dá tí kò bàgbà kádàrà akúkú gba kodoro. Ọwọ́ mi lè wọ́ kèrè gbè, ṣùgbọ́n pẹ́pẹ́ ní òtò ẹ̀dá tó bá máa mékè láyé dí ọmọkùnrin òtó. Nígbà mi kan ló sọ fún mi wípé kájọ jíròrò. Ó ní tí ìbálẹ̀ mékè ní Ìbàdàn kíkú lọ sí ìlú Èkó. Ọpẹ́ lọ́wọ́ Coca Junior tó kú pè mí sákìyèsí. Ó ní mo ti pẹ́ nínú géèmù ló kú àfiyèsí. Ọ̀rẹ́ gidi kò wọ́pọ̀, irú tí ẹnu kò lè rí. Èmi gan tún fẹ́ máa bọ̀ níwájú àwọn sọmọ rí. You gonna think twice, I need you to wise up. Kó yé kiri bus stop, kó má padà lọ bá nígbà pé kó fún ẹ ní one top. Ó lọ́jọ́ yẹn láàrin ká àwọn ẹgbẹ́ gun cross top. Àwọn ẹgbẹ́ gun cross top.
Àwẹ̀ ọ̀rọ̀ rẹ̀ ò gbẹ́bọ kò dẹ̀ gbájó, toréjà tí ó kù kò lè kákó. Ọwọ́ tó bá dilẹ̀, ìyẹn gangan lè ṣùn yá ló. Tó bá ń gbére kọjá ìwọ ni kò tètè ṣáájó. Àwẹ̀ ọ̀rọ̀ rẹ̀ ò gbẹ́bọ kò dẹ̀ gbájó, toréjà tí ó kù